Ẹ yà sọ assalamu alaikum màmá.
Salaam alaikum mama. Alùpẹ́. Ẹ.
Àwa tó kù ńkọ́?
Ẹ̀yin kò mo ti ń ka Táyé, Akóredé, ẹ̀yin kò mo ti ń kà wá.
Ẹ ò tí ì kàbá Kóredé.
Ẹ̀yin mo kọ́kọ́ kí lákọ̀ọ́kọ́.
Ẹ̀ẹ́.
Ṣé gbogbo yín wà pa?
A wà pa, àjẹjẹ kó ń jí mọ̀ ni. Ẹ yà sọ assalamu alaikum.
Salaam alaikum.
Àríkà ìjọ.
Salaam alaikum.
Sọlá kọ̀ọ̀kan rẹ̀.
Ẹ yà sọ̀rọ̀ sọ̀rọ̀. Akóredé, ìwọ náà kíyà ẹ̀.
Salaam alaikum mama.
Sàlám, tún wá bí kí n wojú ẹ̀. Akóredé ń sanjé o.
Ó ṣe kí?
Dàgbà ní sanjé.
Ẹ náà ní bọ́ì ti dé.
Màmá, kódà àfi owó ọ̀run jẹ fún wa mọ́.
Ló bá tán.
Ẹ́.
Owó ló ń fọ́. Bí fowó ránṣẹ́ sí ẹ ṣùgbọ́n.
Àwọn Akóredé ní pé wọ́n fi akẹ́pọ̀.
Ó dà mú
Ṣé o mọ̀ wípé à ń ṣe mission ni? Àwọn gbogbo àgbáyé ní wẹ̀ o.
Èmi sí òkè lè ṣe.
Life flower orí. Ìwọ jókòó dáadáa. Ó wí pé life flower.
Ẹ sọ̀rọ̀.
Ah, orí life flower. Sọtẹ́rì.
Ah. Lákòókò.
Ọmọ ẹ̀ ò jẹ́ kí n gbé kinní náà sí dáadáa. Ọmọ ẹ̀ ní dàbí làwọn.
Okay.
Gbogbo ẹ̀yin ọmọ tó ṣe ń pé táwọn òbí yín ò bá tí ì parọ́ fún yín, wọn ò lè rówó gbà lọ́wọ́ yín. Mo fẹ́ kẹ́ ẹ lọ mọ̀ yín pé irọ́ táwọn òbí yín ń pa fún yín yìí, wọn ò lẹ́ṣẹ̀ o, ẹ̀yin gangan lẹ lẹ́ṣẹ̀. Ẹ ṣahun títí ẹ tó ṣahun sáwọn òbí tó bí yín lọ́mọ. Hey, ojú abiyamọ mà ń rí tó. Ẹ wo ẹ̀yin òbí, tó bá ṣe pé rọ́nà ló lè jẹ́ kí ẹ rí ẹ̀tọ́ yín gbà lọ́wọ́ ọmọ yín, ẹ múra sí i kẹ́ mọ́ pa lọ. Wọ́n ti nírọ́ súnà ní kò sẹ́ṣẹ̀ ń bẹ̀. Owó magọ̀ ni, bó bá magọ̀, irú àwọn ẹni yìí kọ́ ló yẹ kówó yọ̀dọ̀ rẹ̀. Hey, ayé ní pẹ́pẹ́yẹ sàn ju ẹdìyẹ lọ. Bẹ́ẹ̀ ni mo gbà lóòótọ́, torí wájú ni pẹ́pẹ́yẹ ń kó ọmọ tiẹ̀ sí, ìran ẹdìyẹ ní kó ọmọ tiẹ̀ sẹ́yìn. Ṣùgbọ́n ayé ti gbàgbé ń pé pẹ́pẹ́yẹ ò lè mójútó ọmọ tó ẹdìyẹ. Ẹ̀yin náà ẹ wo, ẹ wò tí ń lọ yìí, ẹ wò tí ń lọ yìí. Oṣù mélòó leléyìí ni tí ìyá rẹ̀ ti jù ú lẹ̀? Tẹ́ ẹ bá tó wò ó, ẹ rí i pé tí àṣà bá gbé ọmọ ẹdìyẹ, ẹdìyẹ á tó halẹ̀ mọ́. Ṣùgbọ́n tí àṣà bá gbọ́ ọmọ pẹ́pẹ́yẹ ńkọ́, pẹ́pẹ́yẹ á mọ wò ó báyìí ni. Òwe alágẹmọ ti bímọ rẹ̀ sílẹ̀, àìmọ́ jókòó sọ́wọ́ ọmọ.